Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Arólé Bàbá 1010 TV yìí. Tẹ́ ẹ̀ bá tí subscribe, ẹ lọ subscribe ní kíákíá, torí ìkànnì yìí náà ni ó máa jẹ́ kẹ́ ẹ máa rí gbogbo nǹkan tó ń lọ káàkiri káàkiri gbogbo Nàìjíríà, ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa. Ìkànnì yìí ni ó máa pe àkíyèsí yín sí bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa, K1 The Ultimate ó ti jáde, ó ti wá apologize, ó ti wá bẹ̀bẹ̀, ó ti wá bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà wípé kí wọ́n foríjì òun o fún ìwà tí òun wù ní Murtala Airport ní wíwá rẹ̀ sí ìlú Èkó. Ẹ̀yin èèyàn wa, ó ti jáde, ó ti sọ̀rọ̀. Máa mú fídíò yẹn wá kí ẹ gbọ́ bí K1 The Ultimate ṣe ṣàlàyé lórí ìṣẹ̀lẹ̀ yẹn gangan. Ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn ló kàn ń sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá yìí ti fún ara ẹ̀ jáde láti sọ ohun tó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Good afternoon, gentlemen and ladies of the press here present. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appealing to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through two checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I'll continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ètò wa yìí, ẹ gbà yí yẹ̀wò, ẹ bá wa dá sí i. Kí lẹ̀yin náà rí láti sọ lórí fídíò tí K1 The Ultimate tí ó ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí? Kí ni nǹkan tẹ́ ẹ rí nínú ọ̀rọ̀ rẹ̀? Tó bá lóhun tẹ́ ẹ rí, ẹ bá wa fi sí comment section, ẹ bá wa fi sí comment section. Ẹ̀yin olólùfẹ́ wa, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ wò pé, ah, kí ni K1 The Ultimate, kí ló tiẹ̀ ṣe, kí ló ń bẹ̀bẹ̀ lé lórí gan, kí ló torí ẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ṣàlàyé yìí, kí ló torí ẹ̀ ṣe é? Àrí fídíò yẹn ò dáa, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Màá mú fídíò àwọn bíi méjì mẹ́ta tí wọ́n ṣàlàyé lórí ohun tí K1 The Ultimate ṣe àti bí wọ́n ṣe ń fẹ́ Kí K1 The Ultimate ó ṣe léléyìí tí ó ṣẹ̀ ṣetán yìí, àti bí ìṣẹ̀lẹ̀ yẹn gangan ṣe ṣẹlẹ̀ nílùú Àbújá, ẹ bá fi wọ̀nyí. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ̀yin èèyàn mi. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, kẹ́yìn náà lè máa rí bó ṣe ń lọ. Ẹ kẹ́dẹ̀ bá wa máa share ètò wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kí ẹ lè máa mọ bí gbogbo nǹkan ṣe ń lọ, ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wípé ká gbára wa kúrò lóko ẹrú. Orí ìkànnì yìí náà ni ẹ ti máa rí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Arólé Bàbá 1010, Olúmọ̀ẹ́kọ́ Balọ́lá JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà Republic, ìránṣẹ́ Olódùmarè yín. Ẹ̀yin èèyàn mẹ́ farabalẹ̀ dáadáa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí K1 The Ultimate, fáǹfààní ẹ̀yin tí ẹ ò mọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ tún bá mi wo fídíò yìí.
So it is no longer news wípé issue kan ṣẹlẹ̀ ní Nnamdi Azikiwe International Airport lọ́jọ́ Tuesday between K1 The Ultimate àti àwọn management airport yẹn. Èyí ò ń ṣe news, most people ti gbọ́ ọ̀rọ̀, àwọn kan lè má ti gbọ́ o, ṣùgbọ́n èyí tó jẹ́ news gangan bẹ́ẹ̀ ń sìn ni wípé wọ́n ti wá ban K1 The Ultimate for 6 months, wípé K1 ò ní lè board for 6 months, odidi oṣù 6, local flight ni o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, for the benefit of àwọn tí wọn ò bá ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ story yẹn, onígun méjì ni ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí agbọ́n agbọ́n ń sẹ́, ìkàndùn ń sẹ́, ojú olóko kùndùkùndù. Ọ̀tọ̀ ní nǹkan táwọn management airport yẹn tí wọ́n ń sọ, ọ̀tọ̀ ní nǹkan táwọn team K1 The Ultimate tí wọ́n ń sọ. But ẹ jẹ́ kí n explain both sides for the benefit of àwọn tí wọn ò bá ì tí mọ̀ tó ń ṣẹlẹ̀, kí n wá sọ opinion tèmi lórí ẹ̀. According to the story we heard nínú àwọn newspapers tó jáde, K1 was leaving Abuja coming down to Lagos lọ́jọ́ Tuesday, bóyá Wednesday àná dẹ̀ ni láàárọ̀. So he was scheduled to be on the plane, ṣùgbọ́n gbogbo wa mọ̀ K1 The Ultimate, ó common fún K1, wọ́n máa ń sábà gbé flask kan báyìí dání, although anybody ò mọ nǹkan tó wà ń bẹ̀. Flask yẹn máa ń always wà lọ́wọ́ K1, especially tó bá ń travel. Bóyá omi ni wọ́n mu nínú ẹ̀ o, bóyá nǹkan kan ni, but àwọn tí wọ́n bá mọ K1 dáadáa, wọ́n máa mọ̀ wípé K1 ò kí ń fi drink yẹn ṣeré. So nígbà tí wọ́n fẹ́ board, tí wọ́n fẹ́ wọnú plane, he was with the flask bó ṣe máa ń gbé dání. Then the flight attendant wá sọ pé àwọn ò kí ń allow kí anybody kó gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọnú plane, especially local flights. Ṣe mọ̀ wípé ìdálù níṣèlú? So flight attendant yẹn ó insist wípé òun gbọ́dọ̀ mọ̀ nǹkan tó wà nínú flask tí K1 gbé dání yẹn, pé òun gbọ́dọ̀ verify bóyá alcohol ni tàbí kò ń ṣe alcohol, because anything alcoholic, you cannot take it inside the plane according to the rules ní Nàìjíríà. Ṣùgbọ́n K1 sọ pé òun ò lè fi nǹkan tó wà ń bẹ̀ hàn wọ́n, wípé nǹkan tó wà nínú drink tó òun mu, nǹkan tí doctor tí wọ́n recommend fún òun ni. According to the story from the side of the management of the airport àti ẹni tó jẹ́ captain flight yẹn gangan. So captain yẹn, nígbà tọ́rọ̀ yẹn wá ti ń di issue láàrin flight attendant àti K1, òun ní láti bọ́ sílẹ̀ láti wá bá wọn dá sí i wípé, but to his surprise, níṣe ni K1 ló da nǹkan tó wà nínú flask yẹn, ló dá sí òun lára àtàwọn tí àwọn jọ dúró síbẹ̀. So with that, they were able to get wípé lóòótọ́ drink yẹn ó wà alcoholic. So pẹ̀lú yẹn, wọ́n wá ní pé kí K1 kó step aside, káwọn ẹlòmíì kí wọ́n láǹfààní láti wọnú plane. Nígbà tí àwọn èèyàn wọnú plane tán, wọ́n insist náà pé sẹ́ pẹ̀lú nǹkan tí K1 ti ṣe yẹn, àwọn ò ní jẹ́ kí ó bá flight yẹn padà lọ sékòó. Ṣùgbọ́n K1 insist pé àníṣe òun gbọ́dọ̀ bá flight yẹn padà lọ sékòó. According to a video that is flying around, we could see K1 dúró síwájú plane yẹn in a bid to prevent the plane from moving. The next thing tá a kàn máa rí báyìí, a kàn rí pé plane yẹn bẹ̀rẹ̀ sí ní move ni pẹ̀lú full force. At a point gan, K1 need láti sáré bẹ̀rẹ̀ kí apá plane yẹn kó má lọ gbá lórí. That was what we heard from the side of the airport management. Now, K1 náà wá ti release statement. Àwọn media team K1, wọ́n ti release statement wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn o, níṣẹ́ làwọn airport management yẹn ni wọ́n ń try láti fà á ju bó ṣe yẹ lọ.
Tí wọ́n wá ń try láti jẹ́ kó dàbí ẹni wípé K1 ni èèyàn burúkú nínú incident tó ṣẹlẹ̀ yẹn. Àwọn ń sọ wípé omi lásán, ordinary water tí wọ́n fún K1 nígbà tí wọ́n ń jókòó ní reception, wọ́n lómi tán fún K1 ní reception, òun ló rọ sínú flask yẹn, that it did not contain any alcohol. Àwọn management K1 tún wá sọ wípé at no time did K1 try to stop the plane from moving, pé gbogbo ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, K1 gangan ni victim, kò ń ṣe airline yẹn tàbí àwọn management airport yẹn ni victim. Wọ́n ní K1 gangan ni victim. A tún gbọ́ tí mo kà nínú statement yẹn wípé lára àwọn tí wọ́n jẹ́ ọ̀gá níbẹ̀, wọ́n ti pe K1 tí wọ́n ti bẹ̀. Even wọ́n sọ wípé wọ́n offer ẹ̀ ní private jet láti gbé padà lọ sí Èkó láti Àbújá lẹ́yìn incident yẹn, ṣùgbọ́n ṣá, K1 decline ẹ̀. So these are the reports of the incident from both sides. Ẹ rí wípé ó contradict ara wọn gan. Òun ló jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan wípé agbọ́nsẹ́ ìkàndùnsẹ́, ojú olóko nìyí kùndùkùndù. Now, story tí mo wá share rí about 2 or 3 hours ago, òun ló wá ń sọ wípé àwọn authority tí wọ́n rí sọ̀rọ̀ flight ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti ban K1 for good 6 months, ní kò fi ní lè lórí ọ̀fẹ́ láti wọ plane locally ní Nàìjíríà yìí, maybe from Lagos to Abuja, Abuja to Port Harcourt, any local flight ṣá. K1 has been banned for 6 months. Kò wá ń ṣe K1 nìkan, wọ́n ní wọ́n ti suspend license pilot yẹn náà pending the time tí wọ́n fi máa parí investigation lórí nǹkan tó ń ṣẹlẹ̀. So now, if I may say one or two things, bí òye tèmi bó ṣe gbé ọ̀rọ̀ yìí mọ ni o. Àkọ́kọ́ ni wípé ìdálù níṣèlú. Wọ́n ní eégún ló ń gbowó òde níbì kan, níbòmíì atọ́kùn ló ń gbà. Kò sí béèyàn ṣe lè gàǹgà kó góńgó tó, ilé ẹni la ti ń jẹ èkúté onídodo. Ilé èèyàn téèyàn bá jọba sí tàbí téèyàn jẹ gàba sí ló ti lè fọwọ́ lálẹ̀ pé nǹkan tó bá wọn ẹ̀ ló máa ṣe. Àwọn institutions kan wà tó jẹ́ wípé wọ́n ní laid down rules and regulations tó jẹ́ wípé wọn ò dẹ̀ ní yapa ẹ̀ fún anybody, regardless of how high placed the person may be. Kò sí nǹkan tó burú láti request wípé ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú flask tẹ́ gbé dání. Téèyàn ò bá lẹ́bọ lẹ́rù, ó yẹ kéèyàn lè fi hàn wọ́n lóòótọ́ wípé nǹkan tó wà ńbẹ̀ nìyí. As a matter of fact, ọ̀rọ̀ yẹn ò kò yẹ kó fa wàhálà kankan, kò yẹ kó fa issue. Nǹkan tó wà ńbẹ̀ nìyí o. Ah, ok, omi ló wà ńbẹ̀, ẹ wọlé. Ah, alcohol lélẹ́yìí, is either kẹ́ ẹ dà á sílẹ̀ kẹ́ ẹ wọlé tàbí kẹ́ ẹ kúkú dúró láti mú nǹkan yín. So ọ̀rọ̀ yẹn ò yẹ kó fa ariwo. In my own opinion, K1 jẹ̀bi lápá ibẹ̀ yẹn. Ibi tí K1 gbà ti jẹ̀bi nìyẹn. Now, àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé once you accept the responsibility of that job, duty ẹ is to save lives, not to kill people. Irú ẹni tó jẹ́ pilot nísìn, ẹ mọ iye àwọn èèyàn tó máa wà nínú plane yẹn. So which means pé gbogbo ẹ̀mí àwọn tó wà nínú plane yẹn àtàwọn tó wà ní surrounding wọn kó tó di wípé plane take off. Ibi tí mo ti máa fault pilot yẹn, òun ni bó ṣe move yẹn. Ah, K1 èèyàn kan ṣó ní now. Why tí wọn ò lè sọ fún àwọn security wípé kí wọ́n escort K1 kúrò níbẹ̀? The way and manner tí pilot yẹn tó fi move, ó bad gan, to the extent wípé níṣe ni K1 ní láti sáré bẹ̀rẹ̀. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí wípé níṣe ni K1 sáré bẹ̀rẹ̀. Ṣé apá plane yẹn ó gbọ́dọ̀ gbá èèyàn kan lórí kẹ́ni yẹn má kú? So no matter how inú tí ò bá máa bí pilot yẹn, níṣe ló yẹ kó ní sùúrù, instruct the security officers tí wọ́n wà ń bẹ̀ pé kí wọ́n escort K1 kúrò níbẹ̀ yẹn, kí wọ́n mú kúrò níbẹ̀. K1 ò ṣáà lè lágbára ju gbogbo wọn lọ. Mo mọ̀ wípé K1 ò ní bá wọn fa anything tó bá even kó jẹ́ pé by force ni wọ́n fi gbé kúrò níbẹ̀, ó sì better. Tọ́gbẹ́ni yẹn ò bá wá lọ bẹ̀rẹ̀, tí apá plane yẹn bá lọ dá lórí ńkọ́? Ṣé èèyàn ò lè fa kéèyàn kú? So mo rò pé reason gan nìyẹn tí wọ́n fi need láti suspend the pilot yẹn. But temporary suspension is not enough for the pilot too, since they ti fún K1 ní 6 months ban wípé kò ní ní access sí local airlines kankan mọ́. Ó yẹ kẹ́ ẹ ban pilot yẹn náà immediately. Kò ṣe ní nǹkan ṣe máa sọ pé pending the time tẹ́ fẹ́ ṣe investigation. Wo investigation tẹ́ ti ṣe tó ti lè mú yín come to the conclusion pé K1 ó jẹ̀bi o, àfi kí ẹ fún ní suspension 6 months. Investigation yẹn náà should be enough láti decide bóyá pilot yẹn ó jẹ̀bi àbí ó jẹ̀bi. Kẹ́ ẹ dẹ̀ fóun náà suspension ẹ̀, bó jẹ́ 6 months náà ni, ká mọ̀ wípé wọn ò fi sí apá ibìkan ju ibìkan lọ. By and large, I want to advise King Wasiu Ayinde Marshall, téèyàn bá ti jẹ́ public figure, téèyàn tún wá jẹ́ olórí, Èèyàn gbọ́dọ̀ máa ṣe sùúrù láwọn ibì kọ̀ọ̀kan because it will be interpreted to mean that because of your closeness to the President of the Federal Republic of Nigeria, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So K1 should have exercised a little bit of patience. Àìní sùúrù òun ní issue tí K1 ní níbẹ̀ yẹn. Àìní sùúrù yẹn náà ní issue tí pilot yẹn náà tó ní láti lè move nígbà tó rí wípé èèyàn dúró síwájú plane. Ẹ má gbàgbé o, these are my personal opinion and I think I'm entitled to them. Ọlọ́run á ṣàánú gbogbo wa o. Ire o.
Wait now, wait now, shey you strong, why you no wait?
Aeroplane ó dàbọ̀ ó, bá mi kíyà ẹlẹ́kọ̀ọ́ na water no be akọ ẹ máa gbàdá fún àlọ́bọ̀ devil man be plane stopper o, pilot fẹ́ kókó ìfura lògùn àgbà.
Ọpẹ́lọpẹ́ àjẹsára.
Ìbẹ̀rẹ̀ ló wà o.
Ìbẹ̀rẹ̀ ló wà o. Ikú rẹ̀ kọjá ìbẹ̀rẹ̀ ó ní ìdàgbàsókè o. Ìdàgbàsókè, ikú rẹ̀ kọjá ìdàgbàsókè o.
Láìsí bàbá sínú fẹ́ lọ o, ló bọ̀ fẹ́ la kùnyàwó rẹ̀ o.
Tó tún ràn padà o.
Dàfí wọn lára kọ́ máa bá jà o. Water gun eré oníbọn tọ́ka ta ní oge ìyẹ́ burúkú.
Good afternoon, gentlemen and ladies of the press here present. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appealing to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through two checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I'll continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
You don like o.
Boss, e don end the engine.
Hold on, Saka never remove this thing o. Sako! Hey, let's go, let's go. It's moving already.
Wait now, wait now, shey you strong, why you no wait?
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.